Ẹ ǹlẹ́ o. Ọ̀rọ̀ àwọn Yorùbá kan sọ pé baálé ilé tó bá gba ilé tì á tẹ́, baálé ìlú tó gba ìlú rẹ̀ tì á tí, ọtí kì í tí, iyọ̀ kì í tẹ́. Elédùmarè ò ní jẹ́ kí ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá kẹ́ẹ̀dẹ́ ní àbùkù. Pánsá ò fura, pánsá jáná, àjà ò fura, àjà jìn. Onílé yín ti sun àsùnpìyè, olè wọlé kó yín lẹ́rù, wọ́n tún ń pa yín lọ́mọ. Ṣé ẹ ti rí ohun tí àwọn ọ̀dàlẹ̀ tó ń bẹ nínú yín tí wọ́n ṣe sí ìran Yorùbá? Bọ́mọdé ò bá bá tàn, ṣe bá bá àrọ́bá. Àólẹ̀ kàgbákò Àfọ̀njá. Ṣó tún yẹ kẹ́ ẹ lajú lẹ̀ kí irú ìtàn aburú bẹ́ẹ̀ kó tuntun ra rẹ̀ kọ? Àwọn ọ̀dọ́ tí wọ́n sọ ọ̀gùn, tí wọ́n ní ọpọlọ tó yẹ kí wọ́n ṣe ìlú láǹfààní, kálukú wọn ti nà pápá bora. Díẹ̀ tó tún kù nínú wọn, àwọn pẹ̀lú múra àti fi ìlú lẹ̀. Èmi ò bá wọn wí, àbí tá ń fẹ́ kú? Ṣé bẹ́ẹ̀ ti rí bí àwọn ògo wẹrẹ àti màjèsín bí wọ́n ti sùn sínú ọ̀gbàrá ẹ̀jẹ̀ wọn? Gbogbo wa pátápátá la rí abiyamọ arúgbó kùjẹ́kùjẹ́ tó gbé òkú ọmọ ọmọ rẹ̀ dání. Ẹ má ṣì mí gbọ́ o, Adéjọkẹ́ ò sọ wípé ẹ ò gbìyànjú, ṣùgbọ́n gbogbo agbára tẹ́ ẹ bá ní ni mo fẹ́ kẹ́ ẹ sà láti fi dáàbò bò wá. Ohun tí àwọn atiláwí fẹ́ ṣe ni wípé kí wọ́n kó wa láyà jẹ, kẹ́rú ó sáńlé, kọ́mọ ó fìlú lẹ̀, kí ilé ó dá, kí ìlú ó dahoro, káṣẹ ó wá kúrò lẹ́nu ọba, nítorí pé àkókò òjòyè ó sàn ju ẹnu mi ò kálù. Elédùmarè á kọ́ gbogbo wa mọ̀ ṣe. Àmín.